Ẹ̀yin bàbá wa, ẹ dákun, ẹ ṣàtúnṣe. Ìjà olórí adì ní àdánwò kan.
Àdánwò kan.
Ọ̀sẹ̀ bọ̀ sádì ní àdánwò kan.
Àdánwò kan.
Ọ̀rọ̀ òṣèlú tó ń yí wọnú ẹ̀, wàhálà ni.
Wàhálà ni.
Èwo ni ò tó ń wá pé èrò ẹja wí?
Ẹ̀jẹ̀ àwí o.
Tẹ̀yin olórí síláàmù fi wá fọwọ́ lẹ́rán.
Fọwọ́ lẹ́rán.
Tẹ fọwọ́ lẹ́rán, tẹ́ ń dasà, kò sí Tẹ́ ẹ bá yanjú ọ̀rọ̀ tó wà ní ilẹ̀, tẹ́ bá ikú, ẹ̀yìn lẹ orojọ́ rẹ̀ bú dọ̀run.
Kò sí nǹkan. Ṣẹ́ gbọ́, ẹ̀yin lẹ́rọ̀jọ́ rẹ̀ bọ́dọ̀rùn. Ẹ̀yin lẹ́rọ̀jọ́ rẹ̀ bọ́dọ̀rùn. Ẹ̀yin lẹ́rọ̀jọ́ rẹ̀ bọ́dọ̀rùn. Ẹ̀yin lẹ́rọ̀jọ́ rẹ̀ bọ́dọ̀rùn.
Àmọ́ mo ronú nǹkan kan, Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú.
Adamallahu ayata.
Ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n post nǹkan sórí íńtánẹ́ẹ̀tì, ó ṣeéṣe ká má jẹ́ mùsùlùmí o, ká má jẹ́ àwọn alùsùnà yìí o, tó jẹ́ pé kàn lọ lórúkọ àbú àbú àbú, àwọn àbú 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 yẹn. Mi fẹ́ sọ̀rọ̀ tó burú pọ̀ ni. Mi bá béèrè pé ta lẹni eré tọ́lọ́ ń pè lábú nínú Qur'an? Nínú Qur'an, ẹ dákun, ẹni Ọlọ́run pè lábú tó jẹ́ ni eré. Irú àbú tó jáde yẹn ni mò ń bá wí, kì í ṣe gbogbo àbú tó kù o. Èyí tó post ti ń pé bàbá òun wọ náà lọ láì ṣe bàbá Muyideen Bello. Ẹ dákun, ẹ jẹ́ àfúrà. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ẹlẹ́sìn míì ní ń kó wọ àárín yìí. Àwọn orientalist, ọ̀tọ̀ ni wàhálà tiwọn tí wọ́n fẹ́ change àkídà Islam, ọ̀tọ̀ ní tiwọn, ọ̀tọ̀ wàhálà àwọn aláṣejù. Òṣè politics ẹ̀sìn kò yé majority. Gbogbo orílẹ̀-èdè àgbáyé ní lo politics lórí religion. Wọ́n máa plant àwọn èèyàn tí wọ́n kéwú buhaya, ẹ gbọ́, tí wọ́n kéwú tààrà, wọ́n dẹ̀ plant ẹ̀ sínú Islam pé kó lọ dànkarú. Ẹ dẹ̀ máa rò pé mùsùlùmí ni. Ẹni tó kọ́kọ́ ṣe múnjídù àkọ́kọ́, dictionary àkọ́kọ́ nínú èdè Lárúbáwá, kì í ṣe mùsùlùmí, ẹlẹ́sìn Christianity ni. Ẹ wo bí irú èèyàn gbọ́ téèyàn gbọ́ èdèdè kó tó fi ṣe dictionary. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà Nábì lọ tán.
Sallallahu alayhi wa sallam.
Mahmood Zanki, òhun ní ń rọlé lẹ́yìn Salahudeen Al-Ayubi ní Turkey. Ìjọba Turkey ní ń control gbogbo tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn lágbàáyé ńgbà náà. Òun ló wá sùn, ló wá lọ́la, ó wá lóun rí ànábì. Ànábì dẹ̀ ti sọ pé man rahani fi manami faqad rahani haqqan. Téèyàn bá lálàárí èmi ànábì, òdodo lórí mi.
Sallallahu alayhi wa sallam.
Sètáni ò lè gbé píkṣọ̀ mi wọ̀, kò tó bẹ́ẹ̀. Ọwọ́ alálà lójúran lọ́ba rí ànábì. Ànábì ń sọ fún pé ankidini min àdáyìn, ankidini min àdáyìn, bá mi gbèjà mi, gbèjà mi lọ́wọ́ àwọn méjèèjì tó ń wò yìí. Ó dẹ̀ rí àwọn ọkùnrin méjì, ó ní ó rí pé irun orí wọn ó ṣe bí ẹni brand díẹ̀. Sultan Zanki, ìgbà tó jí, ó lọ bá àfáà rẹ̀, ọ̀rọ̀ àlá fún ó sun oorun yẹn lóru ọjọ́ yẹn. Bó ṣe jí, ọyàn náfìlà, ó tún sùn padà. The same àlá náà ló tó lá, ó tún sùn padà lọ́jọ́ kan ṣoṣo, ó rí ànábì lẹ́ẹ̀mẹ́ta.
Sallallahu alayhi wa sallam.
Àfáà wa sọ fún, tó jẹ́ àfáà àgbà nílùú ńgbà náà, ó sọ fún pé nǹkan kan ń ṣẹlẹ̀ nílùú Medina, Ọlọ́run fẹ́ lò ẹ́, tètè gbéra. Àtìlú Syria tí wọ́n post òun sí títí ń ṣèjọba, àtìlú Syria ló ti wá gbéra. Ó dẹ̀ lò 16 days kó tó débẹ̀. Ìgbà tó débẹ̀, ó máa ń tóun lè fi gẹ́ẹ̀tì òdodo. Ó wá pè gbogbo aráàlú Medina jọ. Àwọn nǹkan ẹ̀bùn oríṣiríṣi tó gbé wá, oúnjẹ, aṣọ, ó bẹ̀rẹ̀ sí pín fún gbogbo èèyàn. Gbogbo èèyàn ní ẹ jáde wá. Bí ṣe ń pín ló ń fojú sọ àwọn méjèèjì, kò rí wọn. Ó wá béèrè, ó láwọn méjì kan bẹ nínú ìlú yìí, mi ò rí wọn láàrin gbogbo ẹ̀yin tẹ́ wá o. Wọ́n ní lóòótọ́ ni, àwọn méjì kan bẹ, olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n. Àwọn kì í jáde lọ́sàn-án, alẹ́ náà máa ń jáde. Wọ́n máa ń gbààwẹ̀ ní gbogbo ọ̀sán ni.
Òru wọ́n dẹ̀ máa ń ṣe tàájúdù mọ́júmọ́ ni ní Haram ní Medina. Àwọn méjèèjì, Ọlọ́run rọ̀ wọ́n lọ́rọ̀, wọ́n ní ìyáláyà owó lọ́wọ́. Níjọ́ tán ti wọ̀lú yìí, ojoojúmọ́ ni wọ́n ń ṣe sàárà fáwọn èèyàn. Tí wọ́n bá ti ń jí oorun àìsùn báyìí, àwọn èèyàn tó lẹ́nu ọ̀nà ilé wọn ni láti gba sàárà. Ah, ẹni rẹ ni wọ́n o. Oníkan bò ń pè wọ́n wá, wọ́n pè wọ́n dé. Bó ṣe rí àwọn méjèèjì, nítorí lójú oorun pé ankíbi ní àdẹ́yì kíní yẹn wá sójú wọ́ran ojú ríran rẹ̀, orí pọ́n méjèèjì náà ni. Ó ní bó lẹ́ ń gbé? Wọ́n láwọn gba ilé kan sẹ́gbẹ̀ẹ́ haram ni, torí àwọn fẹ́ jẹ́ aládùúgbò ànábì fún odidi ọdún kan táwọn fẹ́ lò nílùú Medina. Ó ní wọ́n mọ̀ òun nìṣó ń bẹ̀. Wọ́n bá mú lọ, gbogbo sójà rẹ̀ tẹ̀lé. Wọ́n tú gbogbo inú ilé wọn, wọn rí nǹkan kan. Ṣé màá wá ànábì ó wàá sọ tí ò rí bẹ́ẹ̀ fún mi ni? Ó wá fẹ́ máa jáde lọ, ó kàn fura sí rọ́ọ̀gì tí wọ́n tẹ́ sí àárín sitting room. Ó fura pé ó dàbẹ̀ ní pọ́ra jì díẹ̀ láàrin. Ah, ó ní ẹ̀ka rọ́ọ̀gì yẹn. Ní a bá ká rọ́ọ̀gì. Nígbà tí wọ́n ká rọ́ọ̀gì, ní a bá rí kòtò gìrìwò lábẹ́ rọ́ọ̀gì. Ó wá ní kẹ́nì kó bọ́ sínú kòtò yẹn, kó máa sọ ibi tí kòtò yẹn lọ. Ẹnì yẹn lọ, ó padà láàrin ìṣẹ́jú díẹ̀. Ọ̀nà bọ̀ kòtò yẹn lọ, ó lára sàárì ànábì gangan. Bí wọ́n ṣe ń gbẹ́ kòtò yìí lọ, ó kù iṣẹ́ ọjọ́ kan péré tí wọ́n á ṣe tí wọ́n fi débi bọ́dí ànábì wa.
Sallallahu alayhi wa sallam.
Ọba ni wọ́n á ń kọ́ fún ẹ, arrest wọn. Wọ́n bá arrest wọn. Ta ló rán yín wá pé kẹ́ ẹ wá jí bọ́dí ànábì gbé? Wọ́n wá jẹ́wọ́ pé àwọn kì í ṣe mùsùlùmí, àwọn gbà ní contract ní, ọmọ ìlú Morocco làwọn. Ọba Iberian Peninsula tó padà di Andalus, ọba yẹn ló rán àwọn wá, mùsùlùmí lọ́ba yẹn, pé káwọn wá jí bọ́dí ànábì gbé. Ó dẹ̀ san owó tí àwọn ẹbí àwọn ò ní ná tán láyé ńlọ́sàn fáwọn. Àwọn ti gba contract yẹn láti bí ọdún 2 sẹ́yìn. Àwọn kọ́kọ́ lọ sí Súríà, àwọn lọ lo ọdún 2 níbẹ̀ láti kọ́ láájà lárúbáwá tó já lálálá. Àwọn lọ kọ́ èdè lárúbáwá gbáko, àwọn wá gbọ́ lárúbáwá tó pò. Nígbà àwọn kúrò ní Syria, àwọn tó lọ sí Yemen, àwọn tó lọ oṣù díẹ̀ ńbẹ̀, àwọn fi kọ́ èdè. Àwọn wá wọ oko ilẹ̀ Saudi, àwọn tó lọ kọ́ èdè níbẹ̀ náà. Nígbà tí wọ́n wá rí i pé àwọn ti perfect èdè yìí, wọ́n lè fura sáwọn, làwọn wá ṣẹ̀ṣẹ̀ wá wọ̀lú Mẹ̀dínà. Àwọn ń gbẹ́ kòtò ní gbogbo alalẹ́ mọ́jú. Àsìkò tí wọ́n rò pé àwọn ń ṣe tàájúdù, kòtò làwọn ń gbẹ́. Erùpẹ̀ táwọn bá ti gbẹ́, àwọn ń fi sack, àwọn ń lọ fi dà síbẹ̀ kíì níbi tí wọ́n ń sìnkú àwọn sọ̀lẹ̀ yìí sí, àwọn ẹni rẹ̀ tí wọ́n kú. Ibi símẹ́ǹtì tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí ànábì, ibẹ̀ làwọn máa ń lọ da erùpẹ̀ yẹn sí lálálẹ́. Tílẹ̀ bá mọ́, àwọn èèyàn máa lérò pé erùpẹ̀ sàárè tí wọ́n gbẹ́ ni. Ó kù ọjọ́ kan táwọn ó débẹ̀ ńlọ́wọ́ tí àwọn yìí, àwọn ò ń ṣe mùsùlùmí, àwọn wá dàrin mùsùlùmí rú ni. Tí wọ́n mọ̀ pé táwọn bá gbé bọ́dì yìí lọ, ogun ó ṣẹlẹ̀ nílùú Mẹ̀dínà. Tógun bá ṣẹlẹ̀, gbogbo ìlú yẹn ó dàrú. Bílù yẹn bá ti dàrú, táwọn dẹ̀ jíṣẹ́ fún ọba Iberian Peninsula, ayé àwọn ti dáa, toró ti sọ pé òun ó tún sọ àwọn di nǹkan láyé. Ọ̀kan nu majority àwọn tí wọ́n ń da gbogbo ẹ̀rú yìí, kí ni assurance pé nítorí pé wọ́n gbọ́ lárúbáwá, nítorí pé wọ́n lè ka Quran, nítorí pé wọ́n lè ka hadith, kí ni assurance pé mùsùlùmí ni wọ́n?
Allah.
Kí ni assurance pé kì í ṣe pé wọ́n plant wọn láti wá dà wárú, tàbí kó jẹ́ pé brainwash wọn? Àwọn gan lè mọ̀mọ̀ pé àwọn kan lo àwọn, bóyá wọ́n brainwash wọn ni ní a fi pé kán wá dà wárú. Ẹ wo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti dá fìtínà lẹ̀ ní àgbáyé tó jẹ́ ìlú Islam, tó jẹ́ pé lórí ọ̀rọ̀ fìtínà ẹ̀ tẹ̀lé súnà, ẹ̀ kíní kan ní ẹ̀ tẹ̀lé súnà, tó dẹ̀ jẹ́ pé àwọn gangan súnà ò sílẹ̀ mi wọn. Wàhálà ń bẹ ní Syria, wàhálà ń bẹ ní Iraq, wàhálà ń bẹ ní Iran àti àwọn orílẹ̀-èdè míì tó fi jẹ́ kọ́ńtì méje tí àwọn fìtínà yẹn wà lọ́tún lọ́sì, tí ò sí nítorí nǹkan kan tó ju ọ̀rọ̀ eléyìí ò ṣe dáa, tọ̀hún ò ṣe dáa, èyí ò ṣe dáa, tọ̀hún ò ṣe dáa. Ẹ wá sọ ẹ̀sìn dìnira, ẹ sọ ayé dìnira. A sọ pé ká má correct n tó wrong, but there are peaceful way, ọ̀nà àláfíà ń bẹ Ndíhun ila sabili rabbika bil hikmatin wal mau'izatin hasana. Ọ̀nà àlàáfíà ń bẹ tíyàn fi máa correct nǹkan. Láti gba bàbá wa Muyideen Ajani Bello ti kú, rahimahullahu rahmatan wasi'a, mo ti wòye pé ah, ẹni táwọn èèyàn máa ń fẹjọ́ mi sùn ni ló ti lọ yìí. Ó yẹ kí n fèsì wá sí mi squad, kí n da àwọn rándanrandan yìí nù. Bẹ̀tí gbà mo wá rè tó jáde tó ń pinnu náà ní lọ. Abba, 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 ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán, ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ mọ tí ó pa ẹ̀yìn náà, ẹ̀ mọ tí ó kàn yín yín iná líjẹ́ di da ẹni.
إذا ما استوليا على جديد أدنى يا
Lílíbìlà alájẹ̀dídì àdínàyà ó.
للبلا.
Àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti kú, àwọn sálàf rere, ẹ̀rù ń bà wọ́n níjọ́ tí wọ́n fẹ́ jáde láyé. Kí ni Imam Shafi'i, kí ló kọ lórin? Ó wà lórí àìsàn, ó ń retí pé àsàrà ìlú ń bọ̀, ẹ̀rù kú ò bá, amẹ́rù dájọ́ ń bà. Bó ṣe dáadáa tó níwájú Ọlọ́run, odidi Imam Shafi'i lórí àìsàn kú náà ló wà títí ń kọ orin tí wọ́n sì ń bá a kọ́lẹ̀ wà lámàkọ́sà kọ́líbi wàdọ́kọ̀ tí mọ̀dá jàálì túrọ̀jà
ibi mẹ́ni lè àfọwé kàfó lámà.
Ètà
àzọmọ́ni dáńbì fàlámà kọ̀ọ̀rọ̀ bí àfọwé kàrọ̀ bí
kànà àfọwọ́kà àdọ́mọ fàmà sílítà dá.
Àfọwé ànídàbí làmùtàzàl júdò wàtàfò mìnàtà wàtàkàrùmá.